Ẹ̀yin èèyàn, nínú ayé nǹkan kan mẹ́wàá ń ṣẹlẹ̀. Mo wá ṣe ládùúà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí fídíò yìí, tẹ́ ń wò ó, tẹ́ ń ṣíà ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ẹ̀ ní fojú sunkún ọmọ. Dígí yín tẹ́ ń wò báyìí tínú yín ń dùn kò mọ̀ ní fọ́láṣọ Èdùmàrè. Nǹkan mọ̀ nǹkan Nàìjíríà yìí, mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀. Àní ta lè nìyẹn Ọlọ́run, ta la fẹ́ gbójúlé bẹ́ẹ̀, ta la fẹ́ finú tán báyìí? Ẹ̀yin ẹ wo bàbá àgbàlagbà tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, bàbá àgbàlagbà yìí. Bàbá yẹn ní ọ̀rẹ́ ọmọ òun ló wá invite ọmọ òun lọ sí ṣọ́ọ̀ṣì wípé wọ́n fẹ́ ṣèkórè ọmọdé, allegedly ní o, ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Èmi kàn fẹ́ paraphrase yẹ kí ọ̀rọ̀ tí mo fẹ́ mú afẹ́yìn èèyàn kó lè yé yín ni o. Bàbá ní ńgbà tó sì invite ọmọ, wọ́n jọ lọ, wọ́n parí ìkórè, wọ́n wá ní bàbá ń wá ọmọ, ọmọ ò wálé. Bàbá pe nọ́mbà ọmọ, nọ́mbà ọmọ ò lọ. Bàbá bá gbégbèsè, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n dé ọ̀dọ̀ olùṣọ́ ṣọ́ọ̀ṣì tó ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ṣèkórè tí wọ́n invite ọmọ lọ. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bí léèrè, "Ah, lágbájá la wá béèrè, lágbájá la wá béèrè." Wọ́n rọ́mọ, wọ́n arrest ọmọ, wọ́n arrest, wọ́n ṣàṣì gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọmọ wa padà jẹ́ pé bàbá ń ló rán òun níṣẹ́ pé kó ń lọ ra nǹkan kan wá lọ́jà, pé ọ̀rẹ́ ń kọ́rẹ́ ń dúró, kọ́rẹ́ ń má wulẹ̀ tẹ̀lé ń lọ. Kí ìgbà tọ́mọ ó dé, kò rọ́rẹ́ mọ́. Ibo ni ọ̀rẹ́ wà? Kò yé ọmọ. Lọ́mọ bá dà wá tí ó lẹ́yìn ọ̀rẹ́ yìí, òkú ọmọ ni wọ́n rí o. Wọ́n ti dúnbú ẹ̀, wọ́n ti yọ gògògóńgò, wọ́n ti yọ gbogbo tí wọ́n nílò lára ẹ̀. Ìlú wo ló ti ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹlẹ̀? Olùṣọ́wò ni wọ́n ní ó wà involve allegedly o, torí ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Mo dẹ̀ gbósùbà káre fún Celestial Reality Check, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀, ẹ jẹ́ àjọ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí bàbá yìí ṣe. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ ni wípé ẹ ní sọmọ́nu o, ẹni tí ó pa yín ẹ ní bá rìn lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán òun lè.
Orúkọ mi ni retired Captain Ajéwọlé Bámidélé Richard. Mo retire ní 192 Battalion ní Owódé. So orúkọ ọmọ mi ni Dámilọ́lá Samuel Ajéwọlé. Mo bí ní year 2000. Ó lọ sí school area ló ti jáde secondary school. Níjọ́ Sunday ní June 1, òun ni ọ̀rẹ́ ẹ̀ pé, ọ̀rẹ́ ẹ̀ tó ń bá ṣe fóònù ẹ̀ ló pè pé kó wá bá òun àti bàbá ń ṣe àjọ̀dún ní chọ́ọ̀chì Lẹ́sẹ̀kẹsẹ̀ Parish ní Àrọ̀mọ̀kálà, along Ado Road. So ó dẹ̀ lọ. Pàtó dìrọ̀lẹ́, mo pe ọmọ mi, fóònù ò lọ. Gbogbo òru mo fi ń pè, fóònù ò lọ. Pàtó dàárọ̀ Monday, mo lọ sí police station Owódé, mo lọ report. So wọ́n ní ìgbà tí mi ò mọ nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ tó lọ bá tí ò fún mi nọ́mbà ẹ̀, pé àfi pé á track fóònù ẹ̀. Wọ́n gba owó lọ́wọ́ mi pé kí wọ́n fi track fóònù ọmọ mi. So àtàwọn oríṣiríṣi owó mi tó gbà, wọ́n láwọn máa send ẹ̀ sí Abẹ́òkúta. Wọ́n ní kí n lọ ya fọ́tò ẹ̀ wá. Mo ya fọ́tò, mo fún wọn. Wọ́n gba owó pé wọ́n máa fi send ẹ̀ lọ sí Abẹ́òkúta. Wọ́n mú jáde pé láti jọ Sunday tí kan yẹn ti ṣẹlẹ̀, wọ́n gbéra kó ní ọ́fíìsì akọ̀jókòó bí àwọn awó ìta àbíbí náà ni. Ìgbà tó wá díjọ́ Wednesday ni wọ́n bá fún mi lọ pé wọ́n ní wọ́n rí pé tí n bá ti mú olùṣọ́ chọ́ọ̀chì Lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn àtọ́gbẹ́, pé wọ́n á ṣàlàyé nǹkan tí ibi tó ọmọ bí wà àbí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ mi. Báyìí mo gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo padà lọ sí ọlọ́pàá láti lọ mọ́ ọlọ́pàá. Wọ́n ní káwọn ọlọ́pàá tó lè tẹ̀lé mi, màá fún wọn lówó olódà. Mo fún wọn ní 5,000. Mo rẹ̀ ṣátà machine mẹ́ta, 2,000, ó jẹ́ 6,000. Bàbá fi lọ. Adẹ̀rẹ̀ a rí olùṣọ́ yẹn, àgbẹ̀ ọlọ́mọ ẹ̀kọ́ olúwà lọ́jọ́ Owódé ní Atlantic, lẹ́gbẹ̀ẹ́ Atlantic School. A lọ síbẹ̀, a lọ mọ́ ọmọ yẹn náà, a kó ọ lọ sí police station ní Owódé. Wọ́n interview ọmọ yẹn.
Ọmọ yẹn sọ pé lóòótọ́ lóòótọ́ òun ló ń pè é, ó dẹ̀ wá sí church òun rí pé ó bá wọn ṣe ìsìn parí. Bàtí tí wàá parí, bàbá wa rọ̀ lọ sí ọlọ́pàá ro, òun wá ní kó dúró dé òun. Mo ní kí ló dé tó ní kọ́ ọmọ máa bọ̀ nílé, nǹkan tó pè fún wọn ti ṣe tán, kí ló fẹ́ fi sílẹ̀ mbẹ̀ kí ìwọ ló pè, ìwọ ló dẹ̀ wá wá pàtó fẹ́ dẹ̀ jáde yẹn, ìbẹ́ẹ̀dẹ̀ jọ jáde, òun á máa bọ̀ lówó dé, ìwọ á lọ sọ́lọ́pàá tó ń rẹ̀. So kájábà bọ̀rọ̀ kùnà títí wọ́n ti mọ́ sẹ́ẹ̀lì, ṣùgbọ́n bàbá ẹ̀, wọ́n fi bàbá ẹ̀ sílẹ̀. So bàbá mo débẹ̀ níjọ́ tọ́sí, mi ò rí bàbá yẹn. So mo ṣáà sọ́gùn sí títí ọkọ̀ mi, mo á sọ fún wọn pé àti ẹjọ́ yẹn kúrò lọ́fíìsì ṣọ́ọ̀ṣì tí nǹkan ti ṣẹlẹ̀, ẹ̀ tiẹ̀ lọ síbẹ̀ ká tiẹ̀ wíyà lè rí nǹkan kan tó yóò máa fi hàn pé bọ́mọ ṣe rìn. Mo ṣáà fọ́ sọ ṣá, làbábùjọ lọ níjọ yẹn sátọ̀dẹ̀, ní sátọ̀dẹ̀ làjọ lọ síbẹ̀. So àwọn ọmọ ẹgbẹ́ mi ní church méjì wọ́n tẹ̀lé mi lọ. Àwọn ni wọ́n rí òkú ọmọ mi nínú kàdá tí wọ́n sọ sí. Wọ́n ṣá, wọ́n gé ní ìpàkọ́ báyìí, very deep cut. Wọ́n ṣá lẹ́gbẹ̀ẹ́, wọ́n ṣá lọ́wọ́, wọ́n ṣá lẹ́sẹ̀, wọ́n dúnbú ẹ̀, wọ́n dúnbú ọ̀hún ẹ̀. Pàtó ṣe tán, wọ́n tún wá sọ sínú kàdá. Ṣùgbọ́n lọ́run tó máa fóòtọ́, ó lè fò níjọ́ sátọ̀dé yẹn láfírí. Nígbà tó rí pé a ti rí òkú lọ́wọ́ á dúró, lọ́ gbé máa yẹn padà, lọ́sẹ̀ṣẹ̀ wá ti sínú cell. So àgbà náà ni mo ti lọ tí mo ti ń bọ̀, mo ti náwó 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 náwó, ṣùgbọ́n ó dàbí pé àwọn ọlọ́pàá yẹn wọ́n ti mi ò ṣáà mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn ṣáà, kò wọ́n ṣe bí iṣẹ́ rárá. Èmi ni mo mọ bí mo ṣe rí àwọn tó ń ṣọmọ mi ní sùtàbó. Wọ́n ní láàrin ìgbà tí olùṣọ́ ẹ̀ fi rán ọmọ ẹ̀ jáde ni wọ́n mú ọmọ mi, wọ́n ṣe báṣubàṣu, wọ́n ṣá, wọ́n ṣá, wọ́n pa, wọ́n gba aṣọ ara ẹ̀, wọ́n gba fóònù ẹ̀, wọ́n gba bàtà ẹ̀. Bọ́ksà nìkan ló kù sídìí ọmọ mi táàrí tó lè fò sí ojú omi báyìí. So mo ṣáà tiraka níjọ́ Sunday, mo gbé mọ́tò lọ síbẹ̀, àwọn tó ń kẹ́rọ̀ bá mi yọ nínú odò, wọ́n yọ nínú odò. So bá fi gbé ọmọ mi wálé. So àti lọ sí hospital, ọlọ́pàá náà fún wa ní ọ̀dà pé ká lọ sí, torí ìdí tí ń jáde lára ẹ̀, ó ti ń rot. In fact, a lè gbé àṣẹ̀ṣẹ̀ wá pósí tá a gbé sí ni. Gẹ́gẹ́ nínú ìwádìí tí mo ṣe, wọ́n ní pé ọdọọdún ni olùṣọ́ yẹn ló máa ń lo àwọn ọmọ ọmọ ìlú dẹ̀ máa ń bá wọn mú àwọn ọmọ tó máa ń pa tí ṣọ́ọ̀ṣì ẹ̀ wá. Wọ́n ní wọ́n ti sin àwọn méjì sínú kànáà mẹ́, pé ọmọ mi ló máa di ẹnì kẹta. Ọdọọdún lọmọ yẹn ló máa ń tọ̀yàn lọ fún bàbá ẹ̀ tó máa ń lò wọ́n ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Ṣọ́ọ̀ṣì yẹn gan kò ní bíríkì ẹyẹ ọkàn báyìí, bí ojúbọ ló ṣe rí, inú igbó ló wà, kò sílé kankan bẹ̀. Odò ibi tó dẹ̀ ti ń gbẹ́ ẹ̀yànrìn ó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Inú ibẹ̀ náà ni inú kànáà tí ìyẹ̀pẹ̀ tó wà, omi yẹn dà kí ṣe pé omi tó ń ṣàn. Inú ibẹ̀ náà láti rí òkú ọmọ mi. So ọdọọdún ló ń ṣe o, ẹgbà mí o sí ni. So mo fi àsìkò yìí mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ má kíjà ìjẹ nígbé. Gbogbo ohun pension tí mo ń gbà, gbogbo ẹ̀ pátá ni mo ná tí mo fi lè recover òkú ọmọ mi tí mo fi sí. Alágbára rẹ̀ ní ọkùnrin yẹn. Wọ́n ní syndicate pé tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á dá owó agbo fọlọ́pàá láti gba case yẹn jẹ́. So ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú fún mi o. Ọmọ ọdún 25 ló yẹ máa pé ní August. Kódà wọ́n mú fún Amẹ́ríkà gbẹ ní àná Monday ló yẹ, òní báyìí ló yẹ kó report ní Ìkẹjà Cantonment fún recruitment exercise yẹn. So pé ọkàdá mi ọmọ mi légbodò láìṣẹ̀ láìrò ní o. Ẹ̀jọ́ ti tó lọ́rọ́ lọ́hùn, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ má yẹ kí àkójẹ mi gbé, ẹ dákun. Ìran èmi ni màá wá mọ́tò tí wọ́n á fi kó àwọn àti ṣọ́ọ̀ṣì ẹ̀, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ ni wọ́n ju ọmọ sí ẹ́. So gbogbo òótọ́ ti hàn, ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n ń yí báyìí báyìí, wọ́n fẹ́ jánà pé kí n lè fi mọ ọkọ̀ tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ gbà mí o, ẹ gbà mí o.